Sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Amen.
Amen.
Mo tún kí wa lẹ́ẹ̀kan sí i lórí ìlà tí àárọ̀ yìí.
I greet us one more time in this line this morning.
Mo gbàdúrà wípé àánú kó fọhùn lórí ayé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi.
And I pray that That mercy will speak over the life of those of you hearing my voice.
Ilẹ̀kùn ojú rere ṣí fún yín lónìí.
That the door of favor is open unto you today.
Mo gbàdúrà wípé aláàánú ọjọ́ òní ó máa pàdé yín.
I pray for you that the helper of today will locate you.
Gbogbo ibi tá a ti kọ̀ yín sílẹ̀, ẹ lọ ṣètẹ́wọ́gbà ńbẹ̀.
Wherever you have been rejected, go and be accepted there in the name of Jesus.
Àánú Ọlọ́run kó gbèjà yín jà.
Let the mercy of God fight on your behalf.
Ojú rere kó máa bá yín lọ.
The favor will go with you.
Ẹ jí sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí, ẹ jí sínú ojú rere.
As you are waking up the light of this morning, you are waking up into favor
Ẹ jí sínú àánú ńlá.
and wake up into a big mercy.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Mo tún kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sínú ètò ìpàdé wa yìí tí ó máa ń wáyé ló gbogbo ọjọ́ Monday láàárọ̀ ní aago 6
I greet us all this into our program that normally come every Monday morning by 6 a.m.
tí a pè ní Òjò Ojúrere àti Àánú.
Titled The Rain of Favor and Mercy.
Amen.
Amen.
A ti wà lórí ètò Òjò Ojúrere àti Àánú báyìí
We are now in the program of Favor and Mercy.
tí mo dẹ̀ ń tẹ̀síwájú níbi tí mo dánu dúró sí ní ọ̀sẹ̀ tó kọjá
I'll be proceeding from where I stopped last week.
lórí ìtàn Ébẹ́lì àti Káínì.
The story of Abel and Cain.
Ìdí tí mo fi ń tẹnu mọ́ ìtàn yìí ni wípé
The reason why I keep repeating this story is for us all to know
kí gbogbo wa lè mọ̀ wípé ojú rere ò sí fún gbogbo ènìyàn.
that favor is not meant for everybody.
Bẹ́ẹ̀ ni àánú náà ò sí fún gbogbo ènìyàn.
Neither is mercy meant for everybody.
Agbègbè tí àánú ń ṣiṣẹ́ sí
The area which favor works
ó yàtọ̀ sí ibi tí ojú rere ń ṣiṣẹ́ sí.
is different from where favor works.
Ibi tí àánú ń ṣiṣẹ́ sí ó yàtọ̀ sí ibi tí ojú rere ń ṣiṣẹ́ sí.
Where mercy is working is different from the area where favor works.
Nínú ìrìn àjò yìí, a rí wípé Bíbélì sọ nínú ìwé Jẹ́nẹ́sì orí 4 ẹsẹ̀ 4 wípé
In this journey, the Bible made us to know in the book of Genesis chapter 4 verse 4.
ohun tó dára jù òun ni Káínì ni Ébẹ́lì ṣe níwájú Ọlọ́run.
The best thing is what Abel did before God, and he was favored.
Ó sì rí ojú rere gbà. Nínú ìrìn àjò Ọlọ́run àti àwa ènìyàn,
The journey of man and God,
Ọlọ́run ló ṣẹ̀dá wa.
it is God that created us.
Gbogbo ohun tí Ọlọ́run dẹ̀ fẹ́ ṣe pẹ̀lú wa pátápátá, ó fẹ́ ṣe é pẹ̀lú irú ọkàn tó wà nínú wa.
And everything that God wants to do with us, He wants to do it with the kind of heart we had.
Irú ọkàn tó wà nínú wa òun lọ́lọ́run ń wò láti ṣiṣẹ́.
The kind of heart we possess is what God wants to work with.
Torí pé ojú ni ènìyàn ń wò,
Because man look at outward appearance
ọkàn ni Ọlọ́run máa ń wò.
and God work with the heart.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ogun tó ń bá ẹlòmíì jà ní ọkàn ẹ̀.
Most of the time, the problem that most people are facing is their heart.
Kì í ṣogun àjẹ́, kì í dẹ̀ ṣogun èṣù, kì í ṣogun oṣó.
Their problem is not from the witches, not from the wizard.
Tí ọkàn ènìyàn ò bá ti dáa,
If one's heart is not good,
èrò inú ẹ̀ náà ò lè dáa.
such person's thoughts will be bad.
Tí ọkàn ènìyàn ò bá ti dáa,
If one's heart is not good,
irú èèyàn bẹ́ẹ̀ ò lè ṣe ohun tó dára.
that kind of person can never do anything good.
So nínú ọkàn yìí wá, òun ni àwọn ìhùwàsí oríṣiríṣi ti ń jáde wá.
And from this heart, different type of habit or behavior comes from.
A rí i pé ní kété tí Ébẹ́lì rí ojú rere Ọlọ́run gbà
Immediately, Abel was favored by God and his offering,
àti ẹbọ rẹ̀, tí Káínì dẹ̀ di ní ìjákulẹ̀ níwájú Ọlọ́run torí pé nǹkan tó mú wá fún Ọlọ́run kò ṣe tẹ́wọ́gbà.
and Cain failed before God because what he brought to God was not accepted.
Ẹsẹ̀kẹsẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ń lépa ẹ̀mí ẹnì kejì ẹ̀ láti fi irú ọkàn tó wà nínú ẹ̀ hàn.
Immediately, he started pursuing the life of his brother to show the kind of heart he had.
Ọlọ́run ti pèsè gbogbo wa sílẹ̀.
God has programmed us all,
Ó dẹ̀ ti ṣe ètò sílẹ̀ ohun tá a fẹ́ dà.
and He has programmed what we are going to become.
Ṣùgbọ́n torí pé ọkàn wa ò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run,
But because our heart is not right with God,
ìdí nìyí tá a fi rí àwọn nǹkan tó yẹ ká rí gbà.
and that is why we are unable to get what we ought to get.
Ibi tí mo wá ń lọ lénìí gangan, òun ni mo pè ní ìwà rẹ
Where I'm really going today is what I call your character
àti Bó o ṣe lè rí ojú rere Ọlọ́run àti àánú gbà.
And how you can obtain the favor and the mercy of God.
Ìwà rẹ àti bó o ṣe lè rí ojú rere àti àánú Ọlọ́run gbà.
Your character and the way you can be favored by God, you can get the favor and the mercy of God.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìwà,
When we are talking about character,
àwọn ẹlòmíín wò pé ìwà ò matter.
Some people think that character doesn't matter.
Ìwà matter púpọ̀.
Our character matters.
Téèyàn bá ń gbàdúrà tí ìwà ẹ̀ ò dẹ̀ dáa, Ọlọ́run ò lè gbọ́ àdúrà ẹ̀.
When you are praying and you don't have good character, God cannot answer your prayer.
Tí èèyàn bá ń gbàdúrà tí ò dẹ̀ ní ìwà tó ń fa àwọn èèyàn mọ́ra ní àwùjọ,
If you are praying and you don't have the character that draw people closer in where you stay or where you live,
tí ò ní ìwà tó lè ṣe ìrànlọ́wọ́ àbí yọ̀ǹda ara ẹ̀ láti wúlò fún ẹnikẹ́ni,
you don't have that character that can help or be useful to someone.
irú ẹni bẹ́ẹ̀, àti rí ojú rere àti àánú Ọlọ́run gbà,
Such person, for him to get the favor and the mercy of God, it will take a lot of stress.
ó máa ní agbára púpọ̀. Praise the Lord.
Hallelujah.
Láàárọ̀ kùtùkùtù yìí, nítorí pé mi ì fẹ́ gbà wá ní àkókò, a rí wípé ìwà Káìnì ó wá yí padà sí apààyàn.
Early this morning, because I don't want to waste your time, And the character of Cain became a slaughter, a killer.
Ó yí padà sí apààyàn.
He became a killer.
Ọlọ́run dẹ̀ wá ń béèrè lọ́wọ́ ẹ pé arákùnrin rẹ̀ dà?
And God began to ask him, "Where is your brother?"
Ó sọ fún Ọlọ́run wípé ṣó fa arákùnrin ẹ̀ ṣọ́ òun ni?
And he answered God that, "Am I my brother's keeper?"
Ní kété tí ọkàn èèyàn bá ti gba bọ̀dẹ̀,
Immediately your character, your heart has harbored evil.
tó bá ti gba bọ̀dẹ̀, ẹ rí i pé onítọ̀hún á bẹ̀ sí máa hu ìwàkiwà.
Has harbored evil. That such a person begin to misbehave.
Àwọn nǹkan wọ̀nyí ó máa ń tẹrí ìfòróróyàn Ọlọ́run ba nínú ayé àwọn tó ń gbàdúrà fáwọn èèyàn.
All these things, It suppresses the anointing of God in the life of those that pray for people.
Torí náà, ẹ̀yin ará mi nínú Olúwa, nínú ìrìn àjò ojúrere àti àánú tá à ń bá lọ yìí,
Therefore, brethren, in that journey of favor and mercy,
ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà ńbẹ̀ tá ń láti gbọ́.
a lot of word we need to hear.
Bọ̀ kókó bẹ̀ ni pé kì í ṣe pé ká gbọ́ nìkan.
But the point therein is, it's not for us to hear only.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa ṣà nínú àwọn ọ̀rọ̀ yìí lò
Let's begin to work towards what we are hearing for correction in our life and the correction of our life.
fún àtúnṣe ara wa, fún àtúnṣe ayé ara wa. Torí pé Bíbélì sọ wípé ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó sì kọ̀ ọ́ sílẹ̀
The Bible says, whosoever confess his sin and forsake it shall obtain mercy.
nìkan ló máa rí àánú gbà. Nígbà tó o bá dẹ̀ ti rí pé àwọn nǹkan wọ̀nyí ò dáa nínú ayé ẹ̀,
When you now realize that these things are not good in your life, and you begin to let it go,
tó bẹ̀rẹ̀ sí ń jọ̀wọ́ ẹ̀ lẹ̀, ìgbà yẹn ló tó máa rí àánú Ọlọ́run àtojú rere gbà.
then you obtain the mercy and the favor of God.
Torí náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí, mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run sínú ayé rẹ láàárọ̀ yìí, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ búburú tó ti dojúkọ fún ọjọ́ pípẹ́,
Therefore, those of you hearing my voice this morning, I pray as a prophet of God into your life this morning. Those bad events that has occurred in your life for long is ending this morning.
ó dópin láàárọ̀ yìí. Àánú fọhùn fún ayé ẹ̀.
And mercy will speak for you.
Gbogbo àwọn tó kún ẹ lójú látẹ̀yìnwá, ò ní rí wọn lọ́dún yìí mọ́.
All those that be afflicting you from onset, you will see them no more this year.
Ò ní rí wọn lọ́sẹ̀ yìí mọ́.
You never see them in this week again.
Ibi tó ti ń ní ìjákulẹ̀ bọ̀ fún ọjọ́ pípẹ́, Ọlọ́run gbé ẹ dìde láti bẹ̀.
Where you have been failing for long, the Lord is elevating you from there.
Láti àárọ̀ yìí lọ, máa rìn nínú ojú rere, máa rìn nínú àánú.
As from this morning, begin to experience favor, begin to experience His mercy.
Àánú kó yí ẹ ká, àánú kó bù ẹ́ mọ́lẹ̀, ojú rere kó bù ẹ́ mọ́lẹ̀, ọ̀nà ẹ kó là.
Let mercy surround your life. Mercy will cover you up. Favor of God will cover you up. Then your way will open.
Bẹ́ẹ̀ lolúwa wí, yóò dára fún yín.
Thus said the Lord. It shall be well with you.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Ẹ má gbàgbé ìrìn àjò wa láti dé orí òkè kò sáṣetì fún àdúrà
Don't forget. Our journey to get to the mountain of no for prayer It's not different from the way we have been describing it.
kò yàtọ̀ bí a ṣe júwe o. Láti Èkó tẹ bá ti ń bọ̀, Badagry roundabout, ẹ wọ Badagry mú ó, oko afọ́ mú ó lẹ máa wọ̀.
From Lagos, As you are coming, you enter Kwafo Muwo bus.
So tẹ bá ti ń dé Elijah bus stop, ẹ bọ́lẹ̀ ńbẹ̀, ẹ sọdá sódì kejì, ẹ béèrè wípé ẹ ń lọ sí orí òkè kò sáṣetì fún àdúrà
And when you get to Elijah bus stop, you drop there. Cross to the other side. Ask from the Okada people that you are going to the mountain that know the of prayer at Idobafe.
ní Ìdóbáfẹ̀. So tẹ bá ti sọ bẹ́ẹ̀ fún wọn, wọ́n á gbé yín débì.
Then you tell the Okada man, they bring you here.
So bó bá dẹ̀ jẹ́ pé Badagry lọ́hùn lẹ ti ń bọ̀ wá, Elijah bus stop náà lẹ ti máa bọ́lẹ̀.
If you are coming from Badagry, you drop at Elijah bus stop.
Ẹ sọ pé ẹ ń lọ sí orí òkè kò sáṣetì fún àdúrà ní Ìdóbáfẹ̀, wọ́n á drop yín síbẹ̀, a ó sì fojú ríra.
Tell them you are going to the mountain at Idobafe. They will bring you here. Then you can see face to face.
Ayé ọ̀dẹ̀ ní wà bákan náà mọ́.
Then life will never remain the same again.
Yóò dára fún yín.
It shall be well with you.
Lórí òkè báyìí, marathon là ń ṣe ní ẹ̀ẹ̀kan lóṣù, Wednesday àkọ́kọ́, ọjọ́ 3 àkọ́kọ́ yẹn, òun la máa ń lò nínú marathon yìí pẹ̀lú àdúrà.
On the mountain, we are still holding marathon program once in a month. First Wednesday. The first 3 days. Wednesday, Thursday, Friday, those are the days we use marathon with prayer.
Àdè máa ń pè àwọn ìránṣẹ́ Ọlọ́run oríṣiríṣi wá láti gbàdúrà fún wa.
And different men of God are also there to pray.